Aláròye máa wí o.
Akpan ń rìn ní bèbè ẹ̀wọ̀n, 5,000 kílò egbò ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ lẹ́kìtì. Àjọ Civil Defence nípínlẹ̀ Èkìtì ti kéde pé ọwọ́ àwọn ti tẹ ògbólógbòó ọkùnrin kan tó máa ń gbin igbó, Ọ̀gbẹ́ni David Akpan, tí wọ́n sì ti gba igbó tó tó ìwọ̀n kílò 5,000 lọ́wọ́ rẹ̀. Bákan náà ni wọ́n kéde pé àwọn ti ṣe àwárí oko igbó kan tó tó bíi éékà 10 ní igbó ńlá kan tó wà láàrin Ìlàwẹ̀ Ìkẹrẹ́ àti Ìgbàrà Odò lẹ́kìtì. Lásìkò tí wọ́n ń ṣe àfihàn afurasí ọ̀daràn náà ní olú iléeṣẹ́ wọn tó wà ní òpópónà tó lọ láti ìlú Adó Èkìtì sí Ìkẹ́rẹ́ Èkìtì, ọ̀gá àgbà tó jẹ́ kọ́mándàǹtì àjọ Civil Defence nípínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Olúwaṣeun Ṣóṣínà, sọ pé àwọn ẹ̀ka kan tó wà nínú àjọ yìí lẹ́kìtì tí wọ́n ń pè ní Counter-Terrorism Unit, CTU, ni wọ́n ṣàwárí oko igbó náà tí wọ́n sì tún mú ọ̀daràn yìí. Commandant Ṣóṣínà ṣàlàyé síwájú pé ìwádìí ti ń lọ lọ́wọ́ láti rí àwọn yòókù ọ̀daràn náà tí wọ́n sá lọ lákòókò tí àwọn kò gbèrègbè náà ya wọ oko igbó ọ̀hún mú. Ó fi kún un pé àjọ náà ò ní sinmi àfi tí ọwọ́ wọn bá tẹ gbogbo àwọn ọ̀daràn tó sá lọ. Bákan náà ló sọ pẹ̀lú ìdánilójú pé iṣẹ́ takuntakun làwọn ń ṣe láti ṣe àfọ̀mọ́ agbègbè náà nínú ṣíṣe ọ̀gbìn igbó àti fífọwọ́ òfin mú àwọn ọ̀daràn mìíràn tí wọ́n ń da ìpínlẹ̀ Èkìtì láàmú. Ó sọ pé àbẹ̀wò ìdákọ́ńkọ́ làwọn ṣe sí agbègbè ọ̀hún lẹ́yìn tí àwọn èèyàn ìlú kan ta àwọn lólobó, pẹ̀lú àkíyèsí tí àjọ ọ̀hún tún ṣe pé igbó ni wọ́n sábà máa ń kó kọjá lójú ọ̀nà tó wà lágbègbè náà. Ṣóṣínà ní ọ̀daràn náà ti wà látìmọ́lé àwọn àti pé ó ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àti ìtọpinpin tí àwọn tó ń ṣe. Ó ní àwọn yóò jọ̀wọ́ rẹ̀ fún àjọ tó ń gbógun ti gbígbé egbògi olóró nílẹ̀ wa, NDLEA. Ọ̀gá Civil Defence yìí wá kìlọ̀ gidigidi fún àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ní ilẹ̀ tí wọ́n sì ń yọ̀ǹda ilẹ̀ wọn fún àwọn ọ̀daràn láti fi ṣe ọ̀gbìn igbó. Ó ní kí wọ́n jáwọ́ nínú irú ìwà bẹ́ẹ̀ o. Ó kìlọ̀ gidigidi fún wọn pé òun ò ní ṣàánú láńlọ́ọ̀dù tí ọwọ́ bá tẹ̀ tó yọ̀ǹda irú ilẹ̀ bẹ́ẹ̀ fún àwọn èèyàn tí wọ́n ń ṣọ̀gbìn igbó. Ní báyìí, Ṣóṣínà ní àjọ kan tí wọ́n ń pè ní Agro Ranger tó wà nínú àjọ Civil Defence ìpínlẹ̀ Èkìtì làwọn ti kó lọ sí gbogbo agbègbè náà láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí àti ìtọpinpin síwájú sí i kí wọ́n lè túbọ̀ rí àwọn tó ń ṣọ̀gbìn igbó mú. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.